Rẹ̀ ṣe wọ́n náà ló máa rìn.
Wò ó Jaska, bàbá Fọyánmu ló ń sọ̀rọ̀, sílẹ̀kùn jáde. Mi ò mẹ́bọra tó ń pariwo ẹbọra ẹbọra.
Ìwọ ni èmi ò mọ̀ pé ìlú ti lè. Ẹ bọ́dà tó wà ń kan lẹ̀kùn yẹn, ọ̀rọ̀ yẹn kò jẹ́ ká máa mọ ọ̀rẹ́ mọ́ báyìí.
Ẹbọra wo ló ń kanlẹ̀kùn sórí lóru ìjẹta mójú? Mi ò ẹbọra yẹn bó ṣe wá kanlẹ̀kùn mi lẹ́lẹ́kínní mi ò sí fún sọ́rẹ́ lẹ́ẹ̀kejì báyìí, ó la lẹ̀kùn yẹn lúgbò, gbogbo lẹ̀kùn yẹn ó di iṣu epo fún.
Sọ fẹ́ gbọ́ ìyẹn tí àmì ìmọ̀ pé wọn náà gbọ́ tí tèmi ni pé bó ṣe kọ́kọ́ dé bí eléyìí, ó kọ́kọ́ ké pa voice yẹn ló kọ́ gbé wá. Bí mo ṣe gbọ́ voice yẹn báyìí, ah, mo tún tún pè ó gbé voice ọmọ amúgbówó ní sílẹ̀kùn mu ni ha láíláí. Mo kàn fagídí sílẹ̀kùn yẹn kékeré báyìí, mo kàn sí ní ìfọ́ tí mo gbé wọlé, mo wá lógógóró yó, ó padà dé ta báyìí ló ní no lọ́mà, ó ti fi lé mi lẹ̀ fún gbogbo àdúgbò yẹn, ó wà á mọ́ ọ̀rọ̀ yóò.
Wo, mi ò fẹ́ parọ́ fún ọ ni kó má dàbí pé ẹnu mi dùn sórí níjàre bó níjàre ó wá bí mo ṣe ṣàlí kírẹ́pì níjàre nìyẹn. Mo wá mu lọlé, mo wá lọ bu ògì fún bí ó ṣe mògì àti gàrí bó ṣe fi lé
So mo pé wọ́n sọ.